Ẹ̀hẹ́n, ó yẹ kẹ́ ẹ ti máa gbọ́ nípa ilé ìgbafẹ́ kan báyìí tó gbóúnjẹ fẹ́ gbégbàgbọ́ ẹ̀ bọ̀. A&A Hotel and Lounge, ibi ìtura àti ìfọkànbalẹ̀ fáwọn arìnrìn àjò. A&A Hotel and Lounge, ibi tá a lè dé sí fún gbogbo ẹnikẹ́ni tó bá fi ṣiṣẹ́ ọpọlọ. A&A Hotel and Lounge, káìkàìkàìkàì, tá a bá porí akọni, á fi da ogun lálẹ́ gàràgà. A&A Hotel and Lounge, ilé ìgbafẹ́ kan àrà ọ̀tọ̀ tí gbogbo ayé ń retí tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún. Ó dé wọ̀lú káàfàtà. A&A Hotel and Lounge, ibi tó yẹ ọmọlúàbí ènìyàn. Kámú láti bí àyíká wọn dára, ó dùn wò. Wọ́n ní àwọn yàrá ìgbafẹ́ lóríṣiríṣi, single, double and luxurious room, pẹ̀lú àwọn ẹ̀rọ amúlétutù tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́. Ilé oúnjẹ àdídùn pẹ̀lú àwọn tí ẹlẹ́rìndòdò. Iná mọ̀nàmọ́ná wọn kì í ṣẹ́jú. Ààbò tó péye ń bẹ lórí ẹ̀mí tòun dúkìá. Lọ́fẹ̀ẹ́ lófò lẹ́wọ̀n máa wọlé ìdárayá lóríṣiríṣi. Ẹ tara ṣàṣà máa bọ̀ ní A&A Hotel and Lounge tó wà ní nọ́mbà 18 Stephen Ọlájídé Street, Asọ́lọ́ Àgbẹ̀dẹ, Agric, Ìkòròdú, Lagos. Ẹ̀lú wọn ní 08058742299 tàbí 09059382544. A&A Hotel and Lounge, kankan tó kán níbi kágbàlejò, níbi kágbàlejò.